Lámìsọ́yọ̀ o. Olùyọ̀lá ọmọláyé ọ̀ni. Odùlé onítèmi pẹ̀lẹ́ o níyẹmí o. Olùyọ̀lá ọmọláyé ọ̀ni. Ọ̀nì bá ti wí kí mi mọ̀ bọ̀ mí abalúlé o, àjèjì wulé o. Olùyọ̀lá ọmọláyé ọ̀ni. Ibi kan wí kí mi múlẹ̀ náà, mo tètè múlẹ̀ o. Olùyọ̀lá ọmọláyé ọ̀ni. Mi kí mi kàn ti lọ yà mọ́ lábíyá mi àjèjì wulé o. Olùyọ̀lá ọmọláyé ọ̀ni. Mi kí mi kàn ti wá kọ́ mọ́ wá gàrí o. Olùyọ̀lá ọmọláyé ọ̀ni. Àrèdà Àbújá rí mi mọ́ gbà Àbújá mọ́déwúrẹ́ o, mọ́déwúrẹ́ o. Olùyọ̀lá ọmọláyé ọ̀ni. Ìrẹ́ jíjẹ tó máa dé o, àlàmọ̀ gbogbo àtúkọ̀ nìyẹn mo torún tọ́ mọ́. Olùyọ̀lá ọmọláyé ọ̀ni. Olùyọ̀lá pẹ̀lẹ́ o, ọmọláyé ọ̀ni o. Olùyọ̀lá ọmọláyé ọ̀ni. Oríjẹ́ mi bímọ yíyẹ, kí mi tún rí ó ṣayé mi o. Olùyọ̀lá ọmọláyé ọ̀ni. Èó lọ ní mi ṣayé òjò gba ìtèmí sàn mi o. Olùyọ̀lá ọmọláyé ọ̀ni. Àbọ̀n lé ó lọ́hùn mi àní lọ́rùn. Èjè. Olùyọ̀lá ọmọláyé ọ̀ni. Kí mi kọ́ lè mọ́ lé o, kí mi ra mọ́tò mọ́tò nínú eré òkílẹ̀. Olùyọ̀lá ọmọláyé ọ̀ni. Kẹtẹrẹ mọ̀ ẹ́ kó rìnrìn kan mò lé o lọ́hùn. Olùyọ̀lá ọmọláyé ọ̀ni.
Ọmọláyé ọ̀nẹ́.
Olùyọ̀lá jàre ọmọláyé ọ̀ni o.
Olùyọ̀lá ọmọláyé ọ̀nẹ́.
Ẹ ṣé ẹ ṣé wúre, òdùlé ọwọ́ òṣèré,
Káre ṣeré.
okun ò lánìyàn o. Pẹ́rẹ́ ti dé wọ́n yéye tèmi o. Òdùlé ọwọ́ òṣèré, òní yẹ mí o.
Àbálẹ̀ ṣe àbá.
Àkọ́ṣe igi mi ni.
Káre
Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ògo.
ṣeré àbá. Ìyáyùn lẹ́rù ẹ.
Egígún rẹ̀ ẹ̀bẹ̀dẹ̀ ijó. Àbọ̀dẹ̀ kí màá bẹ́dẹ̀ ipò yìí o. Anìkàwé kí mi mo ṣe tèmi yé. Ògùn ọ̀rọ̀ mo bá o. Ọmọdé ni mi o. Ìbọn ọmọdé kékeré kù lálẹ́ dé. Ìbà ìraka jọjọ́jú ẹgbẹ́ o. Ìbà gbàgbẹ́ o. Wọ́n ti jíire òun fi lẹ̀, wọ́n ti jí ìbàrí o. Èyí èyí o. Yọmẹkùn yọmọ wá o. Ọ̀nà òrọ̀ èdè o. Lójúde. Ẹyẹ o, ẹyẹ. Ìyọlá níyì mi, àpọ́nmẹ́pọ̀rẹ́ o.
Pẹ̀lẹ́ o. Káre gbòòrò.
Ọmọdé bá rí mi lúgbòòrò, àwímọ̀ ọjọ́ yìí.
Àwímọ̀jọ Ìgbò. Wọ́n jọ Ìgbò.
Àkímìkẹ́dú wọ́n ti mọ.
Àmọ́ ọmọra lọ́ọ̀yà.
Ìkan bá rí mi lúgbòòrò, àwímọ̀jà Haúsá.
Gbòòrò.
Àkímì nàkún aná, ìyá kejì ẹ̀ o.
Ìyá kejì ìyá o.
Atẹ́sìn láfihàn o,
Mẹ́ ìṣọ́ra rán. Wẹ́ ìṣọ́ra rán o.
mímí ṣọ́ra rẹ̀.
Wẹ́ ìṣọ́ra rán o.
Kìtì fi bá ti rí mi. Akími ń pa nẹ́fẹ́, ń pa dènà. Ọlánìyí mi ṣọ́ra rẹ̀, Èkìtì mọ́tì àwọn ẹ̀jọ̀.
Ṣọ́ra rán. Ìyá o. Wọ́n mo róye. Mo róye.
Òlú àti jẹyẹra lé Èkìtì mi, àtọ́bẹ̀ ọ̀ra o.
Ṣeré.
Eye o, eye, màtí sọmọdé ń lera. Ìró ṣíṣe, ètùmọdé o. Ọdúnlé ọmọ òṣèré. Èkìtì ni màá ti hàn o.
Èkìtì mi wọ́n ti yà o. Mi wọ́n ti yà o.
Èkìtì ni màá ti hàn o.
Eré.
Ògbà mi á sàn mí hùn.
Ògbà rẹ̀ á sàn ọ́.
Ègbè lórí alẹ̀ aládèmẹ̀ kọ́mọ́ o.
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 Ó ti jírí òun bílẹ̀ mi dé kìkì ẹgbà mi o.
Ègbè lórí alẹ̀ aládèmẹ̀ kọ́mọ́ o.
Ègbè lórí alẹ̀ aládèmẹ̀ kọ́mọ́ o.
Ègbè lórí alẹ̀ aládèmẹ̀ kọ́mọ́ o.
Ọ̀ní o, ọ̀ní o.
Ègbè lórí alẹ̀ aládèmẹ̀ kọ́mọ́ o.
Má dúpẹ́ òrìrè, má dúpẹ́ òrìrè.
Ègbè lórí alẹ̀ aládèmẹ̀ kọ́mọ́ o.
Ègbè lórí alẹ̀ aládèmẹ̀ kọ́mọ́ o.
Ègbè lórí alẹ̀ aládèmẹ̀ kọ́mọ́ o.
Èkìtì mo ti lọ́mọ tuntun àwọn tún ti dé o.
Ègbè lórí alẹ̀ aládèmẹ̀ kọ́mọ́ o.
Bódùlé yákìrẹ́ Yákìrẹ́ kọ́.
Káre. Ṣeré. A kú ojúmọ́, mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ fún gbogbo ọmọlúàbí tó ń gbọ́ mi. My message is going to be brief this morning. Yesterday, I saw so many Christians, the so-called Christians, that came to my page. And I always say this, ìwà lẹ̀sìn, your attitude will tell what type of religion you practice. This platform, like I told you, is not for àwọn olórí burúkú, kò wà fáwọn wèrè. All right? It's for people that use their brain. When you go to people's platform on social media, you call yourself a Christian, you begin to threaten them. Oh, you will die. Oh, you can't try this. Oh, you can't. You are not different from the terrorist. So many of you, because you go to church, your brain is not working anymore. This is what they teach you in your church, that anybody that is not a Christian, oh, is going to hellfire. And that is the reason why you have become a mad person. Because let me tell you, you see this world, there's no perfect religion. In fact, people practice whatever they like. But the thing is, some of you have turned yourself to bastard, ọmọ àlè, tó yẹ pé ẹ mọ ibi tẹ́ ẹ ti wá. If you go to China today, they practice their own spirituality and religion. You go to South Korea, North Korea, go to India, everywhere, just like we have it in our own land as well. I've blocked so many people yesterday and I'll continue to block. I've told you, this platform may not be for you. But because some of you, ẹ lẹ́kọ̀ọ́, bàbá tó bí yín lọ́mọ ò kọ́ yín, ìyá tó bí yín lọ́mọ wọn ò kọ́ yín, àbí bóyá wọ́n kọ́ yín ẹ gbẹ̀kọ́. Wọ́n ní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde, charity begins at home. When you see that they are speaking somewhere and you don't like what they are saying, what should you do? You avoid that place. You go back home and go to a place where you want to hear what you want to hear. But just because many of you, your brain is ó ti páfúká.
Who is this talking here? Adebesin Oluwasegun, you are a very stupid idiot. This platform doesn't belong to your father or your mother. You are a fool. Ọmọ àlè. Ṣàngó ló máa yọjú ẹ jẹ. Asínwín. If you want to preach, carry your Bible, go to your street ní abúlé ẹ̀ tó wà, kó lọ máa wàásù fún wọn bẹ́ẹ̀. If you know you have the energy, because I did more than you in those days when I used to evangelize for my church. I was a Sunday school teacher in Redeem. Are you mad or something? Are you crazy? Do I look like a stupid idiot to you? Do I look like somebody who is here to waste his time? Anyway, let me just block your ass off. You see, I'm going to ban you and I will block you. You are banned. You are blocked. And you will never be able to comment on my live stream. This is what so many people waste their energy on. You don't need to be fighting anybody. You see, this life is very simple. Facebook has placed a button whereby everybody do have their page, everybody have their profile, everybody have their group. If what they are doing in a certain place is not conducive for you, leave the place and go to your church or your mosque or your shrine or wherever you believe you like. Not that you keep on going in on people's pages and coming to comment nonsense. A máa fèpè rán ẹ sílé, a máa fèpè rán ẹ sáwọn bàbá ẹ àtìyá ẹ nítorí o ò gbẹ̀kọ́. Wọ́n ní ọmọ tá a bá kọ́ nílé, ìta láti máa kọ́. The so-called you people that call yourself Christian, you want to fight for God. Òpònú ni. If God of Israel, tí ẹ̀ ń pè, if you are not a moron, you are calling God of Israel. You think the Almighty is the God of one country. And in your Bible, they are telling you Israel are the choosing people. And I asked one guy, I said, "Are you Israel? Are you Israelite?" He said, "No." Then why are you calling the God of Israel? Why do you regard yourself as Israel? Does your color look like Israelite? Will they even recognize you if you go to Israel today? The message you say was given to the people of God of Israel were given to the Israelites. Are you Israelite? You are not. Why do you think the Bible is speaking to you if you are not a moron? The guy kept quiet because he has common sense. He knows what I was talking about. There is a lot of sense in it. For somebody to close down his church and tell his followers, "You go back and study your history, go back into spirituality," it's not an easy thing. So when I come online, if you come to my page to talk bullshit and talk your nonsense, mo máa jù ẹ́ sínú prison, sínú kálónì, because you don't have respect. And that's the reason why many of you behave like a terrorist. You are even worse than a terrorist. What is remaining for you is just to carry guns. It's just about that you don't use guns. But the way you go about attacking people and doing all that is worse than those people that are carrying guns. Because lẹ́kọ̀ọ́, the same way you attack the terrorists that you say that, oh, these terrorists, they are coming to attack you in your land because of their religion, is the same way you go about attacking people because of your stupid religion that mess up your brain, that you cannot think like a normal human, that you don't know what is called tolerance, you don't know what is called human rights, that people have right to their own opinion. Ẹ lẹ́kọ̀ọ́ mọ́ religion yẹn, ó ti da ọpọlọ yín rú débi wípé you don't think like human anymore. You now think, ẹ̀ ń ronú bí ẹranko. How could you believe wípé ẹ oní cancer, Wọ́n máa kàn ṣàdúrà fún ẹ, cancer á dẹ̀ máa disappear. Aren't you a fool? Àwọn mélòó ló ti ní cancer yẹn tán ti gbàdúrà lé lórí tán dẹ̀ ti heal bẹ́ẹ̀ yẹn? You people still have to go to hospital. Tẹ́ bá fẹ́ bímọ, o ò ṣe gbọ́mọ ẹ lọ sọ́dọ̀ pastor kó jẹ́ kó gbẹ̀bí ọmọ fún ẹ. Why are you going to the hospital to give birth? When you need food, why do you go to the market to buy food if you don't respect the law of nature? Àbẹ́ ń ṣe òpònú. Even Jesus could not save himself. He was killed. He died. He couldn't raise up. Because they are deceiving you. He rose the third day. After he rose the third day, all his disciples, they died horrible death. How come when these disciples were calling on Jesus, how come Jesus has never answered any one of them? All your pastors, they have been killing. All these Muslims are killing them. How many of them has Jesus answered? When you put yourself in a place for you to be killed because of religion, they will kill you. That is the fact. And Jesus will not be there to save you. But if you empower yourself, you equip yourself, all right, then you gather yourself together and come in unity. When an intruder comes to your community, you are able to fight them. They don't use Holy Spirit to combat terrorists in this country. In this country, they have surveillance. They have CCTV. They have police. They have soldiers. They have a lot of intelligence. MI5, MI6, MI7, MI8. They are working closely to make sure the community is a very safe place for everyone. It is not the Holy Spirit that is going to make your community safe. It is your stupidity that affects you, and that's why you can never grow. I'll see more of you, but go back and think with your brain. I have a lot to say, but let me hold it right there for this morning. I do not hate you. I don't have any hatred for you. In fact, I love you more than the people that you think even they are in your church. Because whoever loves you will speak the truth to you. Your pastor will never tell you the truth. Your pastor will continue to lie to you because he needs your money. Your prophet needs your money. They will tell you, come, come and pray. Come and join the online prayer. That's where your prayer will be answered. Ọ̀gbẹ́ni, lọ wá ṣẹ́ṣe. Tó bá fẹ́ kí ayé ẹ̀ kó dáa, àràgbé láyé, ẹlẹ́bọ ló láyé. The universe is about nature. If you don't respect the law of nature, you are not living as human being. You are just wasting your time. The sun has to shine, the moon has to shine, the rain has to fall, the wind has to blow. You can't stop all these things. That's the law of nature. So don't waste your time. I'll see more of you anyway. Have a good day. Awolowo Ṣàngó Bọ́láńlé Ọbákọ́láwọlé. Bye for now.